Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé owó tí orílẹ̀-èdè Nàìjíríà bá lè san ni wọn yóò san gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣekú pa ògbóǹtarìgì agbésùmọ̀mí èyí tó ń domi àlàáfíà ìlú rú lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ẹni tí ń ṣe emir àná ní ìpínlẹ̀ Kano. Àwọn ọ̀dọ́ lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò tẹ̀síwájú nípa ti ìlépa wọn fún Yorùbá Nation, ìyẹn orílẹ̀-èdè Yorùbá. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rán olùṣọ́ àgùntàn ilé ìjọsìn kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọdébìnrin kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ AU ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní kí àwọn orílẹ̀-èdè kan lọ sanwó ìtanràn látàrí bí wọ́n ṣe tàpá sí òfin tí wọ́n là kalẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti sọ di mímọ̀ pé ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON 2025 ni yóò máa wáyé lónìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ti ìkànnì YouTube Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé òun yóò bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù èyí tí òun mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba rẹ̀ lè san lásìkò yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò oúnjẹ jíjẹ tó wáyé lánàá láti sàmì sí àyájọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ètò náà ṣe wáyé ní ìlú Àbújá lánàá òde yìí, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó dúró tì í gbágbágbá lásìkò tó gorí àlééfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe ìlérí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé òun ò ní yà kúrò nípa ti ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní àná òde yìí òun wá láti wá dúpẹ́, láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ènìyàn gbòógì bíi abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rán wọn létí lánàá wípé láìpẹ́ láì jìnnà òun yóò taari àbádòfin lórí owó òṣìṣẹ́ tó kéré jù sí wọn láìpẹ́. Lórí ti ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà bí tí wọ́n bá lè san ni àwọn yóò bu ọwọ́ lù gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tí ó kéré jù, àti pé bí ọwọ́ eku ṣe mọ ló ṣe fi ń bọ́jú ni àwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọwọ́ sọ̀yà ṣe ìlérí pé òun yóò mú àdínkù bá àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà òun yóò gbógun ti àwọn agbésùmọ̀mí tí wọ́n gbégi dínà fún àwọn àgbẹ̀ láti máa lọ sí oko láti lè pèsè ohun oúnjẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba rẹ̀ láti lè rí i pé òun ró gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé lágbára lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe àpèjúwe ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí ìṣèjọba èyí tí ó ti ń gbìyànjú agbára rẹ̀ láti rí pé gbogbo àwọn nǹkan ló bọ́ sí ipò lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣekú pa ògbóǹtarìgì agbésùmọ̀mí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Buhari Yadi, ẹni tí ó ń da omi àlàáfíà ìlú rú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe alákòóso ẹni tí ó darí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lẹ̀ àti ọ̀rọ̀ ọmọ ènìyàn ní ìpínlẹ̀ Kaduna, Samuel Aruwan ló fi ọ̀rọ̀ yìí léde lónìí tí ń ṣe Ọjọ́bọ̀.
Wípé iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka tí wọ́n ń pè ní Sector 6 Operation ni wọ́n ti rọ̀jò ọta ìbọn lé ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbésùmọ̀mí Buhari Alhaji Alidu gẹ́gẹ́ bí ẹni tí ó ń da omi àlàáfíà ìlú rú. Bákan náà ni àwọn ti fi òpin sí ìrìn àjò rẹ̀ ní agbègbè náà. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé Alidu yìí ni wọ́n pa níbi tí wọ́n ti wọ̀yáàjà pẹ̀lú àwọn ọmọ iléeṣẹ́ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà. Àrùn àwa sọ di mímọ̀ sí iwájú wípé àwọn gùn lé ìwọ́de yìí láti ṣekú pa arákùnrin yìí láti kàn sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní agbègbè náà látàrí bí àwọn ènìyàn ṣe kígbe wípé wọ́n da omi àlàáfíà ìlú rú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ń lọ́wọ́ sí ìṣekúpa àwọn ènìyàn àti ìwà ọ̀daràn ní agbègbè náà. Bákan náà ni ẹni tí wọ́n ṣekú pa ìyẹn Buhari Yadi, òun ni ó ti lọ́wọ́ sí àwọn ohun bíi dídá ẹran jẹ níta gbangba, kíkó ohun èlò ogun káàkiri àti ṣíṣe fàyàwọ́ egbòogi olóró. Bákan náà ni ó ní àwọn ọmọ ológun lẹ́yìn tí wọ́n pọ̀ dáadáa tí wọ́n lọ́wọ́ sí ìwà ìṣekúpani àti ìjínigbé àwọn ará ìlú ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ó ti wá sọ lákòótán, ó ní ẹ wò àwọn agbésùmọ̀mí tí wọ́n lójú àánú yìí ni àwọn ti ṣekú pa ní agbègbè àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ni wọ́n ti ṣe ìdájọ́ lórí ibi tí ó kàn nípa ti ọ̀rọ̀ ẹjọ́ tó ní ṣe pẹ̀lú jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti bí wọ́n ṣe tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn, èyí tí ẹni tí ń ṣe Emir Kano tí wọ́n rọ̀ lóyè Aminu Ado Bayero tó gbé wá sí iwájú ilé ẹjọ́ náà láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹjọ́rò Aminu Baba Dangu Agudi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló wáyé ní ìbámu bí wọ́n ṣe yan Emir àná Muhammadu Sanusi kejì padà sí orí àlééfà náà. Ilé ẹjọ́ náà láti wá sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti má dá gómìnà Abba Kabir Yusuf lọ́wọ́ kọ́ láti lọ yan ẹni tí ń ṣe Emir Sanusi nígbà tí ẹjọ́ náà sì wà ní ilé ẹjọ́. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò gbógun tì nípa ti ohun tó bá ní ṣe pẹ̀lú títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n wá láti apá gúúsù àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ lábẹ́ orúkọ Yorùbá Nation Youth ní ilẹ̀ yìí àti lókè òkun, níbi tí wọ́n ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú láti lépa ìdásílẹ̀ Yorùbá Nation lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ọ̀rọ̀ dídá Yorùbá Nation sílẹ̀ kò gba ìdúnàdúrà. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n sọ eléyìí láti fèsì sí ìpàdé tí àwọn gómìnà ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tí ó kọjá, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tí kò ní ṣe tí kò lọ pẹ̀lú àwọn ajìjàgbara fún Yorùbá Nation. Níbi ìpàdé náà láti rí àwọn gómìnà ní ìpínlẹ̀ Èkó, àwọn gómìnà bíi Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè àti gómìnà Oyèbánjí Abíọ́dún ti ìpínlẹ̀ Èkìtì. Nínú àtẹ̀jáde tí àwọn ọ̀dọ́ Yorùbá Nation Youth tí wọ́n bu ọwọ́ lù tí wọ́n sì fi léde láti ọwọ́ aṣojú wọn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọtóyẹlé, ni wọ́n sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation kì í ṣe èyí tí àwọn yóò jókòó ti àwọn èèyàn kan láti máa dúnàdúrà lé lórí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Ọ̀rọ̀ tí àwọn gómìnà sọ nípa ti ọ̀rọ̀ Yorùbá Nation níbi ìpàdé wọn tó wáyé kọjá ni kò bá àwọn lára mu. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ó jẹ́ ìwà ìdójútì sí àwọn ní ilẹ̀ Yorùbá wípé àwọn gómìnà yìí lè máa sọ ohun tí wọ́n sọ lẹ́nu lórí ọ̀rọ̀ ìjìjàgbara nípa ti Yorùbá Nation àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ó wá sọ lákòótán wípé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa tẹ̀síwájú nípa ìlépa wọn fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí gbogbo èèyàn mọ̀ sí Yorùbá Nation. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì, tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rán olùṣọ́ àgùntàn kan lọ sí ẹ̀wọ̀n gbére gẹ́gẹ́ bí adájọ́ ti ilé-ẹjọ́ gíga náà, adájọ́ OIO Ògúnyẹmí, ti ṣe jókòó ti ẹjọ́ náà lẹ́ni tí ń ṣe ọjọ́bọ̀ Thursday láti ṣe ìdájọ́ ẹ̀wọ̀n gbére fún arákùnrin kan tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí orúkọ rẹ̀ ń jẹ́ Enoch Gbìyànmí, látàrí pé ó ṣe ohun tí kò tọ́ pẹ̀lú ọmọdébìnrin kan ní agbègbè Òmùró Èkìtì. Ọmọdébìnrin náà tí ó mórí bọ́ lọ́wọ́ arákùnrin pásítọ̀ yìí ló jẹ́ ọmọ olùjọsìn tí ń lọ sí ilé pásítọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lásìkò kan tí ìyá rẹ̀ rán lọ sí ilé pásítọ̀ yìí láti lọ ṣe àwọn iṣẹ́ kan bí ìrànlọ́wọ́ fún ìyàwó pásítọ̀ àti láti kọ́ àwọn ọmọ pásítọ̀ náà lọ sí láti kọ́ wọn nípa iṣẹ́ àmúrelé tí wọ́n fún wọn láti ilé ẹ̀kọ́ wọn. Ní àsìkò yìí ni pásítọ̀ náà da nǹkan tí ó ní ṣe pẹ̀lú òògùn oorun sínú ọtí ẹlẹ́rìndòdò tó sì fún ọmọ náà mu tí ọmọ náà fi sùn lọ. Bákan náà ni ọmọ náà sọ di mímọ̀ pé nígbà tí òun yóò jí ni òun rí pé nǹkan ti ń dà lójú ara rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ìyá rẹ̀. Eléyìí ló yọrí sí bí ọwọ́ òfin ṣe bá pásítọ̀ náà tí ó sì fi di èrò ilé ẹjọ́. Ẹ̀sùn lóríṣiríṣi bíi ìfipábánilòpọ̀ ni wọ́n fi kan pásítọ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yànnàná ẹ̀ ní ilé ẹjọ́ lónìí. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ wípé gbogbo ọ̀rọ̀ yìí ló ṣe bẹ́ẹ̀ ló lọ pẹ̀lú ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí adájọ́ ní ilé ẹjọ́ gíga náà ṣe ìdájọ́ wípé kí wọ́n rán pásítọ̀ náà lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Àjọ EU tí wọ́n lọ sí ilé ẹjọ́ lọ́jọ́ òní tí ń ṣe ọjọ́bọ̀ Thursday ni wọ́n ti ní kí orílẹ̀-èdè Hungary lọ sanwó ìtanràn tí ó jẹ́ mílíọ̀nù 200 euro gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tàpá sí ọ̀kan lára òfin àlàkalẹ̀ tí wọ́n fi ń gba àwọn ènìyàn tí ìyà ń jẹ ní ìlú wọn wọlé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìjìyà ẹ̀ṣẹ̀ yìí tó lówó nínú ni wọ́n fi kọ́ orílẹ̀-èdè Hungary lọ́rùn látàrí pé wọ́n kùnà láti tẹ̀lé òfin European Union. Bó tilẹ̀ jẹ́ wípé àti ọdún 2020 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbékalẹ̀, ṣe ìmọ́tótó àti àmójútó àwọn ìlànà yìí nípa ti àwọn ènìyàn tí wọ́n wọlé sí àwọn orílẹ̀-èdè àgbáyé. European Union ni wọ́n ti wá kọrí sí ilé ẹjọ́ látàrí pé wọ́n ṣe iṣẹ́ ìwádìí wípé orílẹ̀-èdè Hungary wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí wọ́n ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè Hungary, ìyẹn Victor Orban, ló ti sọ di mímọ̀ wípé àwọn kò ní gbà, àwọn yóò sì tẹ̀síwájú lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹ̀sùn náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní kéde rẹ̀ wípé ayẹyẹ ìyíkoto fún ti ìdíje African Cup of Nations ti ọdún 2025 ni yóò máa wáyé ní ìlú Johannesburg, orílẹ̀-èdè South Africa, lọ́jọ́ 4 oṣù karùn-ún oṣù kẹfà ọdún tí a wà yìí. Wọ́n ní ayẹyẹ ìyíkoto náà ni yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè 52 ni wọn yóò kó pọ̀ sínú Ìsọ̀rí 12 tí wọn yóò sì pín wọn sí mẹ́rin mẹ́rin sí ìsọ̀rí kọ̀ọ̀kan láti jọ figagbága dé ìpele àṣekágbá. Ìdíje kòmẹ́sẹ̀yọ náà ni yóò gbìnàyà ní ọdún tí a wà yìí nínú oṣù kẹsàn-án ọdún 2024 láti mọ àwọn orílẹ̀-èdè 24 tí wọn yóò máa fi igagbága láti dé orílẹ̀-èdè Morocco lọ́dún 2025, níbi tí ìdíje náà yóò ti máa wáyé. Ní ara àwọn tí ó péjúpésẹ̀ síbi ìpàdé náà láti rí àwọn aṣojú àjọ CAF àti àwọn aṣojú ikọ̀ orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé èyí tó wáyé kọjá, ìyẹn ti ìdíje AFCON, òun ni ó gbìnàyà tó sì wá sí ìdánudúró lórílẹ̀-èdè Ivory Coast, níbi tí orílẹ̀-èdè Ivory Coast ti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 1 sí 2-1 láti gbé ife ẹ̀yẹ náà lọlé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ́ di mímọ̀ wípé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà bá lè san ni àwọn yóò san gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣekú pa ògbóǹtarìgì agbésùmọ̀mí tó ń da omi àlàáfíà ìlú rú lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kánò ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ ẹni tí ń ṣe emir àná, ìyẹn Bayero. Àwọn ọ̀dọ́ kan tí wọ́n pe ara wọn ní Yorùbá Youth Group ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa tẹ̀síwájú nípa ìlépa wọn láti ṣe ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí gbogbo ènìyàn mọ̀ sí Yorùbá Nation, nígbà tí wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà láti apá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rán olùṣọ́ àgùntàn pásítọ̀ kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó fipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ EU ni wọ́n ti fi ìdí kalẹ̀ sí ilé ẹjọ́ láti sọ di mímọ̀ wípé kí orílẹ̀-èdè Hungary lọ fi owó mílíọ̀nù 200 gbára látàrí pé wọ́n tàpá sí òfin àjọ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ CAF ni wọ́n ti sọ di mímọ̀ wípé ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON 2025 ni yóò máa wáyé lọ́jọ́ 4 oṣù karùn-ún ní orílẹ̀-èdè South Africa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.